Kasnati rè o, aláṣẹ Sugar Link Concepts.
Concepts.
Kí lorúkọ Kasnati gangan gangan?
Kọ́láwọlé Àtàndá Adéjòjò lórúkọ mi.
Adéjòjò.
Yes.
Kí ni ìtumọ̀ Adéjòjò?
Ẹ wọ́n ní ọmọ tuntun jòjòló, káàbọ̀ káàbọ̀ káàbọ̀, Adéjòjò. Ó ti yé yín, Ọmọọba tuntun ni.
Adéjòjò. Tuntun, yeah.
Akàn.
Ọkàn ṣọ́ọ̀tì rẹ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Adéjòjò. Ọmọ ìlú òní?
Àgbàlẹ̀tù. I'm from Osun State. My mom is from Ogun State. But Ogun State àti Èkó ni mo ti.
A lot of people máa ń fi pé Abẹ́òkúta ni.
I was brought up in Abeokuta. 80% of my life is from Abeokuta. Lagos, Abeokuta. Ọ̀ṣun yẹn gan, ìgbà tí mo bẹ̀rẹ̀ Street Voices ni mo ṣe bẹ̀rẹ̀ sí lọ sọ́ṣun dáadáa, tí mo mọ̀ pé òkè ibi ni bí, ibi ni tọ̀hún. So gbogbo ìrìn àjò mi ò kọjá Abẹ́òkúta àti Èkó.
Àti Èkó.
Yes.
Ẹ jẹ́ ká wo ìbẹ̀rẹ̀, báwo lẹ ṣe bẹ̀rẹ̀. Mi ì fẹ́ lọ sí bẹ̀rẹ̀ life yín, ẹ jẹ́ n lọ sí bẹ̀rẹ̀ broadcasting career yín.
Ẹ tẹ bá tiẹ̀ lọ bẹ̀rẹ̀ life ẹ, má jẹ́ sọ yẹn, torí àwọn ẹlòmíì tó sì máa fẹ́ ṣe interview ṣá, because most of the people we are doing interview for, there are some things that they don't understand. Maybe with this program, some people will understand how to answer some questions. Now, tí èèyàn bá pè mí, tán bá ń béèrè nípa iṣẹ́ mi, iṣẹ́ mi lórí ló ṣe pè mí, nǹkan tí mò ń ṣe. Though you may want to have more about my career, but I will just tell you, tẹ lórí Google, máa dẹ lóhùn. You understand? Because kò sí bóyá fẹ́ sọ̀rọ̀ tó fẹ́ sọ àwọn nǹkan kan, àwọn nǹkan míì wà tó máa rántí, èmi wà tó ní rántí. So èmi máa ń try láti balance ẹ̀. So I'm with you, sir.
So ìbẹ̀rẹ̀ career yẹn, ẹ jẹ́ ká.
Well, I started early 2000. Yeah, in Abeokuta.
Pẹ̀lú ta ni?
Pẹ̀lú ọ̀gá mi, Yẹmí Ṣòǹdé Jìgan Àkàlà.
Early 2000, ṣáà ń sọ̀rọ̀ nípa 2002, 1, 3?
No, I started, let me say, ṣe kò ń ṣe, let's call it láyé Gbẹ́ngà Adébóyè, bàbá Tọ́ba Ọ̀pálẹ̀yẹ.
The reason tí mo ṣe béèrè ni pé mo fẹ́ mọ àwọn popular voices around Ní year tí ta fẹ́ wò yẹn gangan.
Abẹ́òkúta. Ní year yẹn. Let's say early 2000, gbogbo year 2000 mi tí ì sọ̀rọ̀ lórí rédíò, but I'm close to almost all presenters, like likes of Gbẹ́ngà Adébóyè, Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, Àṣàmú Akínrìndé. In Abẹ́òkúta there we have Gòkè Babalọ́lá, Mákindé Fásunlé, MC Murphy, likes of Gbẹ́ngà Adébáyọ̀ Ọládùnní, Malian Boy. We have Àṣàmú Akínrìndé, yes, and some others like
Àṣàmú Akínrè ni ọ̀gá Dáre Best, àbí?
Yes, ọmọ ojú oró. Àṣàmú òye aláṣàmú lógbòde, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Orúkọ kan wà tí MC Murphy.
MC Murphy. Yeah.
Orúkọ kan wà tí èmi máa ń gbọ́ ní Ọ̀ṣun láti Abẹ́òkúta ń gbà yẹn. Àwọn èèyàn kì í sábà dá orúkọ ẹni yẹn. Wọ́n pè ní Ọlá Williams.
Ah, OLA Mr Lasbon, onígbọ̀hún tó ń dún kẹ̀wùkẹ̀wùkẹ̀wù, yes.
Níbo náà wà?
Wọ́n wà lábẹ́òkúta.
Ara àwọn tó yẹ pé ìdájí wọn máa ń ṣe program kan dájí.
Yeah, Amúṣẹ́yá, likes of Kọ́lá Pópóọlá, Kọ́lá Adílẹ́yẹ, ó pọ̀. So ṣẹ́ni gbogbo early 2000, èmi kàn jọ̀rẹ̀ àwọn broadcasters ni. I'm not a broadcaster then. Ṣe ti get ẹ̀? Mo kàn like iṣẹ́ rédíò, màá lọ bá bọ̀dà Tọ́ba. In fact, wọ́n máa ń bá mi ṣe advert lórí ilé iṣẹ́ mi tí mo nígbà yẹn, torí electronics ni mo ń tà, yes, and Gbénga Adébóyè.
Tọ́ba Ọ̀pálẹ̀yẹ.
So electronics ni mo ń tà ń gbà yẹn. Ṣe ti get ẹ̀? Mo ń tẹ electronics, wọ́n máa ń bá mi polówó Gbénga Adébóyè, bọ̀dà Kọ́lọ́ Láwùyí, wọ́n máa ń polówó KAS Commercial Enterprises then.
KAS.
Yes, CAS, but KAS là ń pè ń gbà yẹn. CAS Commercial Enterprises then, early 2000. So bàtà wá di 2003 tí Gbénga Adébóyè kú ni mo á rò pé, what can I do? Because kí Gbénga Adébóyè tó kú yẹn, mo ti ní shop tí mo ti ń tajà. Gbogbo ìgbà yẹn nǹkan lọ dáadáa. Ó tún máa jẹ́kọ̀ọ́ fáwọn ẹlòmíì tán bá níṣòro kan, tó máa ń sọ pé yẹn ló pin ayé. Ó lè ṣubú bọ̀, má pẹ́ bẹ́ẹ̀ ni. Tó bá ti dìde, then you think of what to do. Don't be discouraged by what people are saying. Ó lè ti lówó rí kí nǹkan yí padà, kò lè sọ ẹ́ dolóṣì tí ṣe láì ìrònú ẹ ló máa jẹ́ kán mọ̀ pé olóṣì ni ẹ́, àti bí wọ́n fúnra ẹ ṣe gbéra ẹ̀.
Ṣe gbéra ẹ̀.
So èmi tí mo ti ní ṣọ́ọ̀bù electronics tí mò ń tajà, táwọn èèyàn ń rajà lọ́wọ́ ẹ̀, tí mò ń rí so many profits, tó wá di pé nǹkan yí, okay, what can I do? Let me start with video club. Mo ti súnmọ́ àwọn ní tíátà, mo ti ń ṣẹ̀mẹ́ni tó ti jọ́ ọ̀rẹ́ wọn bí ipa lọ́rẹ̀ẹ́ kan tó ń tẹ̀lé wa nígbà yẹn, tí máa tẹ̀lé Gbẹ́ngà Adébóyè lọ sọ́ṣun. Àwọn bọ̀dá kan wà lọ́ṣun nígbà yẹn, Jógẹ̀.
Súnkànmí Adébáyọ̀.
Súnkànmí Adébáyọ̀ ń ṣe launching nígbà yẹn. Gbẹ́ngà Adébóyè ní káàsì wọn náà wá káwọn èèyàn bí. I'm not a broadcaster then, be friends of the house, ṣe ti understand?
So ńgbà tí Gbẹ́ngà Adébóyè wá kú, tí nǹkan wá yí bìrì fún mi, shop mi náà, kí Gbẹ́ngà Adébóyè tó kú gan ni mo á change, mo ṣe video club. Ìgbà yẹn náà mo ti súnmọ́ àwọn ní tíátà, àwọn Láyà, Mr Latin and co, but mo love broadcasting gan. Bọ̀dá Tọ́ba, mo máa ń gbọ́ wọn gan tó máa ń ṣe Obey Afawa yẹn, taken from the sea, the evergreen song 207, Obey Commander kìíní kan, ó máa ń dùn mọ́ mi. So tí n bá lọ́dọ̀ bọ̀dá Tọ́ba ń gbà yẹn, Yẹmí Ṣòǹdé máa wá bá wọn. So mo wá ń rí Yẹmí Ṣòǹdé yẹn, mo bá bọ̀dá ìdẹ́ yàtọ̀ o, the way he talks, everything about him. Ṣe mọ̀ kéèyàn kàn study èèyàn pé, ah, mo dẹ̀ like man yìí o, ṣe ti understand? So mo ti mọ̀ pé ok, product Tọ́ba Ọ̀pálẹ̀ yẹn ni Yẹmí Ṣòǹdé. But then mò ń tẹ̀lé bọ̀dà Tọ́ba kí n kàn máa bá wọn, bàbá, advert mi rè sà, cass à ń lọ bí báyìí, ṣó lè bá wa lọ? Ṣe ti gẹ́ ní sígbà tí bàbá rà kú 2004, èmi àti bọ̀dà Tọ́ba lájọ kó l'Abẹ́òkúta wá sí wake bàbá rà ní Ṣàgámù yẹn. But ìgbà tí mo wá fẹ́ bẹ̀rẹ̀ broadcasting gangan, gbogbo ìgbà yẹn náà mo máa presenter tó pọ̀ l'Abẹ́òkúta o, likes of Makinde Fasunle. In fact, bẹ́ẹ̀ máa kọ́kọ́ sọ̀rọ̀ lórí tẹlifíṣàn láyé ẹ̀ through Makinde Fasunle ni. Wọ́n rí i pé mo lẹ́bùn ọ̀rọ̀ sísọ, but I'm not a certified broadcaster then. Ni mo fi máa ń kíra mi pé mo yàtọ̀ sáwọn emergency rare tó ń fagídí bọ́bọ̀. Ó lè ní ẹ̀bùn ẹ̀, but tó o bá jẹ training tó yẹ kó jẹ, ó máa hàn lára ẹ̀. You are not going anywhere. Wàá kàn ṣe for a while, but àwọn tó jẹ́ professional máa pé, well, ó lè ní ẹ̀bùn, you may have the talent, but what about the skills and the knowledge? Ṣé understand? Okay, what can I do? Mo ṣe fíìmù kan gbà. Ìgbà tí mo máa ṣe fíìmù yẹn, wá gbá advert yẹn fún Yẹmí Ṣòǹdé. Àwọn ènìyàn ò Yes, mo kọ́kọ́ ṣe kan last minute.
Èyí lẹ produce movie yẹn?
Mo kọ́ àwọn artist síbẹ̀, èrò pọ̀ gan débi pé mo sọ fún àwọn artist pé má bínú, ẹ padà sí location. Mo á ṣe kan Bólówó Bá Tẹ́. So bọ̀dá tó bá ń bá mi polówó Bólówó Bá Tẹ́ yẹn. Bólówó Bá Tẹ́ is a big project in 2004, ó hit gan as far back as then. So wọ́n wá gba advert, àwọn company tó wá, àwọn iléeṣẹ́ tó ṣe wá gbé fún Yẹmí Ṣòǹdé kan máa bá wọn ṣe advert. So Paramount FM ti wá dábẹ́kúta. Mo kàn bẹ́ẹ̀, ah, máa ń rí Yẹmí Ṣòǹdé lọ́dọ̀ bọ̀dá Tọ́ba náà, jẹ́ kí n súnmọ́ wọn, ṣe ti get ẹ̀? So màá kàn máa ẹ̀sà mi, mo ṣe kíní yìí o. From there I started moving with him, learning some things about broadcasting. Kò pẹ́, Síkírátù Sìǹdòdó náà jáde, Síkírátù Sìǹdòdó, sinimá aládùn, ṣẹ́ mọ̀? So mo bẹ̀ láti gbà yẹn ṣá ni mo ti ń tẹ̀lé Yẹmí Ṣòǹdé through that my film. So I started studying him. Màá máa wo bọ́n yẹn ń ṣe ní Paramount ńgbà yẹn, màá dúró tì wọ́n, wọ́n ti ń ṣe program, màá máa ṣáà wò ṣá, màá máa wò. So mo ti wá rí i pé nǹkan tèmi rò pé mò ń ṣe as a broadcaster is, mo ṣẹ̀ wá rí nǹkan tó ń jẹ́ through Yẹmí Ṣòǹdé. So ibi tí mo ṣe lè bá dé nìyẹn.
Alright, so pẹ̀lú Yẹmí Ṣòǹdé, ṣe move pẹ̀lú wọn sí Ìbàdàn mọ̀ káwọn náà itinerant broadcaster ni wọ́n ń gbà yẹn?
Everywhere ni.
Everywhere ni wọ́n máa ń wà.
South West, Ọ̀ṣun, Òṣogbo.
Lẹ́jọ́ máa ń lọ.
Ẹ Abẹ́òkúta lèmi wà. Then Yẹmí Ṣòǹdé ní program kan ní Ìbàdàn, NTA Ìbàdàn, Ìdán Oríta. So èmi máa tó bá wá sábẹ́òkúta, máa dúró tì wọ́n. So Tuesdays náà máa ń ṣe Ìdán Oríta ní NTA. But before then, àwọn NTA Abẹ́òkúta ti pé Yẹmí Ṣòǹdé bí sọ́n lè wà máa ṣe program. Yẹmí Ṣòǹdé ní òun ní ọmọ kan tóun lè fún wọn. So èmi ṣáà bẹ̀rẹ̀, mo pè ní òun tún dà. So a ṣáà máa kó gbogbo ẹ̀ bólẹ̀ o, òun tún dà, ṣó ń yá máa lé òun lé tí ń bọ̀ kàsínà tí èlìlì babaláyé náà sí gẹ̀gẹ̀ kọlìmẹ́ntò rò skele dígbàgbà òní skibi jọ̀bọ̀ òní sẹ́nu yẹn. Ṣòǹdé ní kíní ara tiẹ̀ náà pọ̀, ó dàbí wàá dá díẹ̀ bólẹ̀ ń bàdàn. So Idán Oríta yẹn, màá dúró ti Ṣòǹdé. So tí Ṣòǹdé ò bá ti wá sí nílé látàbẹ́òkúta, màá bá wọn wá sí Ìbàdàn. Màá dúró ti Idán Oríta yẹn. So gbà míì tán bá fẹ́ lọ sákúrẹ́, but Abẹ́òkúta àti Ìbàdàn ni èmi really. Idán Oríta ń bàdàn, but Abẹ́òkúta yẹn no, pé Ṣòǹdé ò wá, Katsina tí ló máa ṣe.
Nígbà tí ẹ dọ́dọ̀ Yẹmí Ṣòǹdé, àwọn wo lẹ bá lọ́dọ̀ wọn?
Well, ìgbà tí mo dọ́dọ̀ Yẹmí Ṣòǹdé, ẹni tí àwọn èèyàn ti wà lọ́dọ̀ wọn tó ń wá ṣe rí, ọ̀pọ̀ àwọn tó wà lọ́dọ̀ Yẹmí Ṣòǹdé Ìbàdàn, wọn ń sòbà wọn wá sábẹ́òkúta. Ṣe mọ̀ pé program pọ̀, but mo mọ̀ pé àwọn kan wà pẹ̀lú wọn Ìbàdàn. Èmi ṣáà ni mo wà lábẹ́òkúta, but tí n bá wá sí Ìbàdàn, máa ń rí àwọn IT students and co. But mo lè rántí pé bóyá lẹ́yìn tèmi dé ni ṣé Délé Ìjìnlẹ̀, yes, Délé Ìjìnlẹ̀. Mo mọ̀ pé Fìjàbí ti kúrò lọ́dọ̀ wọn gbà yẹn, ṣe ti gẹ̀tẹ̀ Ọlá Fìjàbí. But mo mọ̀ pé Délé Ìjìnlẹ̀, I think bóyá 2007 thereabout ṣáà nìyẹn dé sọ́dọ̀ Yẹmí Ṣòǹdé nígbà yẹn. But Ìbàdàn ni ó máa ń wà. So tí n bá wá ṣe Dán Oríta, lèmi àti ẹjọ́ máa ń ríra pé Ìjìnlẹ̀, báwo ni, àtàwọn èèyàn tó pọ̀.
Kí ni experience yín lọ́dọ̀ Yẹmí Ṣòǹdé?
Ah, Ó pọ̀ o, ó pọ̀ o. I have to be sincere with you. Yẹmí Ṣòǹdé is a God sent to me personally, because mo rántí pé event tá a kọ́kọ́ jọ lọ pẹ̀lú Yínká Ayéfẹ́lẹ́ ní Ọládòkè Akíntọ́lá University pẹ̀lú Yínká Ayéfẹ́lẹ́ then, Ṣòǹdé wá ní ó yá, Cass, wá display. Nígbà tí wọ́n á ṣe kinní yẹn tán, àwa délé wọn lọ́jọ́ kejì. Máa kó l'Abẹ́òkúta, mò ń gbélé Ṣòǹdé fún some months tí màá kàn wà ń bẹ̀. Ṣòǹdé wá ní, à kíní ààrẹ yìí pọ̀ bọ̀tọ́jọ́ mi, bóyá máa ṣe, bóyá máa ṣe. Wọ́n máa pè mí jókòó ní ta máa jọ máa sọ̀rọ̀ láàárọ̀, bóyá máa ṣe rè. Ah, mo like nǹkan tó ṣe ń bẹ̀yìn bọ̀, tó bá tún mu báyìí, tó bá mu báyìí. So he started training me. Tabajọ jókòó, à ń lọ, a máa ń sọ̀rọ̀. So ńgbà tó wá tó time kan, Yẹmí Ṣòǹdé wá ní, "Cass, ó máa lọ sí School of Broadcasting, ó máa tún help ẹ mọ̀." Àwọn ti lọ ní Ṣógúnlẹ̀ then, FRCN Training School, Federal Radio Corporation of Nigeria. So gbà tí mo lọ school yẹn ní 2008, mo ṣe basic. After that, mo ṣe dáadáa, mo ṣe intermediate, mo ṣe advanced, just to have the certificate about broadcasting, production then, magazine program, documentary program, feature, a lot of things about broadcasting there. But Yẹmí Ṣòǹdé train mi débi pé mo ṣe jingle kan lọ́dún kan. Yẹmí Ṣòǹdé ló yẹ kó ṣe, wọ́n nínú ìwọ ni kó ṣe, mo fẹ́ ta ẹ̀ síta. So táwọn èèyàn bá ń gbọ́ jingle, á ní, "Ah, ṣé Yẹmí Ṣòǹdé ló ṣe ni?" Á ní, "Irọ́, ọmọ mi ló ṣe o." Ayé sweet kan, Carry Go. Olóyún ó pọn mọ́ fa báàgì ọ̀gá dírẹ́fà díẹ̀ díẹ̀ Ẹ, èmi mo ṣe.
Ṣé àwọn kan ló ṣe ni? Yẹmí Ṣòǹdé kọ́ ló ṣe Carry Go?
Èmi ni mo ṣe. Yẹmí Ṣòǹdé ló kọ script ẹ̀ náà.
Alálà
Yẹmí Ṣòǹdé kàn wọlé ni. Yes, those are the things I'm saying, that I can never in my life write the story of my life about broadcasting tí mi ní forúkọ Yẹmí Ṣòǹdé.
Máa là. Yẹmí Ṣòǹdé mo rò pé.
No, èmi mo ṣe. Yẹmí Ṣòǹdé kàn wọlé ni. Olóyún ó pọn mọ́ fa báàgì ọ̀gá dírẹ́fà díẹ̀ díẹ̀ náà, ẹ̀yin náà ẹ má sùn, ẹ má rojọ́ jù, ẹ má jọ ń gbé yín kọjá bus stop lẹ́yìn olóríire tó wà ní mọ́tò yìí, ẹ gbójú ayọ̀ yín sókè, ṣẹ́rí mi bẹ̀ yẹn sà, ṣẹ́rí mi bẹ̀ yẹn mà, wọ́n mi ṣẹ́rí mi, oògùn tó wà lọ́ mi, oògùn ajẹ́bíran ni eré tó bá ń lò ó. Mo kàn wúkọ́ ni. Yẹmí Ṣòǹdé ní, "Àbàbà, kí ló ṣe yín náà?" Mo ní sweet yìí ní kíní kan kíní kan. Ẹ̀ẹ́n, ó yẹ gbà, ẹ̀yin náà ẹ máa la ẹ gbà lílá ńlá lẹ́yìn Yẹmí Ṣòǹdé dẹ̀ fi.
Yẹn parí ẹ̀.
Yes, so èmi ni mo ṣe, but Yẹmí Ṣòǹdé ló kọ script ẹ o. Àwọn ló ní ó dà bó ṣe conductor lẹ́kọ̀ọ́ rẹ. Mo níbẹ̀ ní sà, ó yá, wá ṣe kíní àwọn conductor yẹn fún mi. So mo kàn studio wọn gan láti ṣe ń gbà yẹn lọ́fíìsì wọn tó wà ní Ring Road. So kò sí mú ìmáa kọ story ayé mi tí màá yọ sẹ́yìn. So ńgbà tó tó time kan, Yẹmí Ṣòǹdé wá ní, "Cass, ó ti ń débẹ̀ o, ó ti bẹ̀rẹ̀ television program, rédíò ti dé, ó yá, bẹ̀rẹ̀ sí wọlé náà, this is how to do it and stuff like that." So is ó pọ̀ sá. Ìgbà tó wá di ọdún kan, idea kan wá wá sí mi lórí. Àwa ń lọ bì kan lọ́jọ́ kan, Yẹmí Ṣòǹdé wá ní, "Cass, I want you to think outside the box. Gbogbo ìgbà kan ní kó máa ṣe bíi tèmi, tún ronú ọ̀nà títí ẹ máa tún fi náà." Ẹ wo jingle yẹn sì lẹ́ni Yẹmí Ṣòǹdé ló ṣe yẹn, èmi mo dẹ̀ ṣe. So mo ń promote Yẹmí Ṣòǹdé ni though mo ń promote ara mi náà. So there is nothing bad in copying someone, but tó bá tó time kan, try láti jẹ́ kàn fi nǹkan kan dá ẹ mọ̀ yàtọ̀, because ẹni tó bá wà lókè náà ló rọrùn láti tap. But you have to be different. Now Yẹmí Ṣòǹdé wa máa ń challenge mi lọ́pọ̀ gbà pé, "Cass, you have to be different." Mo ní, "Okay sir." Mo á bẹ̀rẹ̀ show kan then, mo pè ní An Evening with Kasnati and Friends. Is a radio presentation on stage then. Mi tí rẹ̀ ń tó ṣe ń gbà yẹn o, as far back as then. But ọ̀pọ̀lọpọ̀ presenter ló máa ń bú mi pé mò ń tú àṣírí rédíò. Mo rántí àwọn Wálé Dàda máa wá, Tọ́pẹ́ Fálànù, bá a ṣe ń ṣe ń rédíò gangan then. Facebook ti wà bọ̀, kò tí ì jálura wọn báyìí, so àwọn yóò máa wò wá. So bá tí wọ́n á bẹ̀rẹ̀ idea yẹn, Yẹmí Ṣòǹdé this is a good concept.
Ẹ máa lọ from the club to club, àbí?
No, all ni. Àwọn èèyàn máa wá. So tẹ bá wà ń ta, tẹ bá ń gbọ́, ẹ máa rò pé rédíò lẹ́ ń gbọ́ ni. Different segments, sport, news, guest. Ẹ understand bíi pé yàn run program every last Sunday of the month l'Abẹ́òkúta ń gbà yẹn, ibẹ̀ máa ń kún ni. Presenter, radio version on stage. But so many presenters are saying, "Ah, ó fẹ́ tàṣírí rédíò." Ìgbà yẹn Ṣòǹdé pè mí pé má dáhùn lóhùn, just keep moving, this is another innovation. Àwọn tó ń bọ̀ ẹ̀ sì máa yìn ẹ́. So àṣà ń ṣe, à ń ṣe ṣẹ̀gẹ̀tẹ̀ every last Sunday of the month. Èmi náà rí pé kinní yẹn unique, inú mi ti dùn pé òkè idea ti ń jáde látara bàbá ẹ̀. But nǹkan tó ń bú mi fúngbà yẹn láti ń ṣe ń sìn náà. Ṣé bí gbogbo èèyàn ló ń ṣe program sí, ẹ máa ní ẹ tún lè wá lórí Facebook, lórí ayélujára.
A lot of people ń kó wọn á kó studio wọn gan lọ sí inú ọjà.
Ẹ ṣe bóun lẹ ti ń bú mi gbà yẹn, ṣe bóun ni gbogbo wọn wá ń practice nsìn. So there is no way I will write a story of my life without mentioning that man. He really tried for me, I'm telling you, sir. Ó pọ̀. Sunday did a lot. Mo tún rántí ọdún kan, Late Alhaji Fatai Yusuf Ọkọlóyún fáwọn èèyàn mọ́tò, wọ́n bá wọn ṣe bàtà bàtà. Àwa jọ ń travel lọ́jọ́ kan. Ṣóǹde tán bá dẹ̀ ń travel yẹn, a máa ń sọ̀rọ̀ gan, a máa ń sọ. It depends on the way tẹ́ bá fi and ìwọ fúnra ẹ, what do you carry? Do you have what it takes? A máa kémi àti Ṣóǹde máa ríra fún 6 months. Tá a bá ríra ní ìsìn, nǹkan tá a ti sọ tipẹ́, A máa bẹ̀rẹ̀ lẹ́sẹ̀, a dẹ̀ máa bẹ̀rẹ̀ story yẹn.
Ẹ̀ tó wá padà.
So mo á ní máa ṣe àmà ọkọ lóyún fún yàn mọ́tò ẹ ti ẹ̀bí mi náà tiẹ̀. Ṣóǹde ní, "Ah, òótọ́ ni, òótọ́ ni o." Ẹ ló Aláàjì bólẹ̀ wà máa lọ fi, ah, ọmọ mi kan wà, ó ya wèrè gan o, ah, kíní kan ó gùdù gan o, tí n bá sílẹ̀ ló ń ṣe program mi o. Adọ́dọ̀ kò lóyún báyìí, Ṣóǹde gba mọ́tò fún mi lọ́jọ́ yẹn.
Lọ́jọ́ yẹn lọ.
Yes, wọ́n gbé mọ́tò yẹn sí Ìbàdàn. Mo dẹ̀ ń lo two door kan, wọ́n ní fi mọ́tò yẹn lẹ̀ já lọ, a gbé, mo dẹ̀ ṣiṣẹ́ yẹn. So mélòó mo fẹ́ sọ? He did a lot. Ṣé tí máa sọ sí Ṣóǹde náà, ìyàwó wọn kọ́. Then àbúrò wọn kan wà, Cooper, òun ní torí gbà yẹn èmi ò tí ì dọ́dọ̀ Ṣóǹde ní 2002. Cooper yẹn, àwọn kan tẹ̀lé wọn olùdè. Ṣé mo báwọn kan náà máa ń tẹ̀lé yàn bíi so gbogbo abẹ́ yẹn. Ah, Ṣóǹde did a lot, sir o.
Now, away from Shonde, there was a time tẹ́ máa ń ṣe, ẹ máa help àwọn èèyàn ní street, ẹ kàn rí èèyàn randomly. Ṣé stage tí nígbà yẹn àbí genuinely lẹ máa ń ṣe help yẹn?
Ah well, ẹ ara bíi tí mo ti ní Ṣóǹde ṣe nígbà tí mo bẹ̀rẹ̀ An Evening with Kasnati yẹn, nígbà tó wá dàsìkò COVID-19, Ogun State government wá ní ká má jáde. Radio station alálùbáríkà kan, ẹ̀yin náà ti ń ṣiṣẹ́ ńbẹ̀, ẹ ti padà síbẹ̀ ń sìn, Splash FM, wọ́n wá dé sábẹ́òkúta. So Splash wá ní tẹni tó bá ti máa ṣiṣẹ́ ń bì kò lè lọ bòmí òun. Máa sọ fún Ṣóǹde, wọn ní lọ ṣe. I started with them 2019. Ṣé nígbà tó di 2020 ta fẹ́ bẹ̀rẹ̀ commercial ní COVID bẹ̀rẹ̀, ta ló fẹ́ polówó, ta ló fẹ́ jáde? But then idea tí mo ti ń ṣe ńgbà yẹn pé káwọn èèyàn máa wò mí, mo ti ń lo fóònù láti ṣe. Mo kàn rò pé gbà tí COVID bẹ̀rẹ̀ yẹn, ah, nǹkan tí mò ń ṣe ní street ní ibìkan, mo lè gbé lọ́ọ̀ta now. I can have a radio presentation on the street for one hour the way you are till now. Mo ń wo so many people doing all this program on, mo lè ṣe radio presentation lórí street fún one hour tó dẹ̀ ní music, everything back to back. Okay, what can I do? Mo bá bọ́ta during COVID-19, èyí táwọn èèyàn máa fi ń pè, báwo làdúgbò yín ṣe rí, ẹ jẹ́ kí mi tiẹ̀ lọ bá àwọn èèyàn now with my phone. So I started moving from one place to another. Bìkan ìgbà tó wá di April 10, mo á dé àdúgbò kan nígbòrè ní màmá yẹn, ìyá Saheed onírọ́bà. Mo ní, "Màmá, báwo làdúgbò yín?" Ó ní, "À, ìjọba ò fún wa lówó, àrówó jẹun. Tí n bá tiẹ̀ rẹ́ tó máa fún mi 500 báyìí, ẹ ó máa bá mi ṣe ìṣekúṣe, as in ó máa fara òun lẹ̀." Yes, ìyá Saheed onírọ́bà. Ó ní tí n bá rẹ̀ tó máa fún mi lápò márùn. Àwàdà kọ́ ó mìíràn ẹ̀ náà, àwàdà kọ́, it's not stage, ó sọ ni. So àwọn èèyàn wá gbọ́ yẹn, ṣe mọ̀ mú kan yọ cut yẹn ni. So àwọn èèyàn bẹ̀rẹ̀ sí pé, "Ah, kí ló dé tí màmá yìí fẹ́ ṣe báyìí?" Àwọn bẹ̀rẹ̀ sí send owó sí màmá yẹn. Ibẹ̀ yẹn mo ti rí pé kíní máa ní part, and that's the fourth edition, fourth. So àwọn èèyàn bẹ̀rẹ̀ sí send owó sí ìyá yẹn gan. Ìyá yẹn rówó gan. April 10, 2020. So máa bẹ̀rẹ̀ program a pè ní COVID-19 pandemic report ni mo pe program yẹn. So I will be moving from one place to another. Tí n bá dé ìlú mi, tẹ́lómi bá lóun ò lówó, àwọn èèyàn á pè, wọ́n á fún lówó. It's not stage. So mo á build ẹ̀ débi pé àwọn èèyàn máa fún mi lówó, pé màá ní mo fẹ́ jáde lọ́jọ́ báyìí, wọ́n máa fún mi lówó, a lè máa lọ. Mi ì tí ì rí ibi tí mi ì gbé program yẹn dé ní South West, kò sí. Mi ì tí ì rí state náà, Ọ̀ṣun State, Èkìtì, Àkúrẹ́, kò sí ní gbogbo South West tí mi ì gbé Street Voices dé. Ìbàdàn, ṣe bí Ìbàdàn yìí náà láti pàdé màmá kan lọ́jà ọjà Bódìjà, tí màmá yẹn kàn ṣe nǹkan kan, ìyá níyọ̀. Through that program wọ́n kọ́lé fún. It's not stage.
Wọ́n kọ́ ilé fún un.
Yes, and ìyá yẹn nulẹ̀ ẹ̀ ló ń gbé sìn through that. Ó pọ̀, àìmọye èèyàn tó gba fridge. It's not stage o. But tó wá wà ń bẹ̀ ni pé èmi ò kí ní káwọn èèyàn gbé tí wọ́n wá bá mi o. Mi kì í sọ pé bóyá ẹnìkan ní problem kan wá bá mi, no. Mo lè máa lọ lórí street nsìn, kí n kàn rẹ́ nìkan, ṣe mọ̀ bóyá ṣe, ah, kí ló ṣe yín, unexpected.
So instinct ló máa ń.
Instinct ni, kì í ṣe pé bóyá èèyàn máa bá mi, no, no, no. I could remember.
But meanwhile, a lot of people máa fẹ́ wá ń gbà yẹn, máa fẹ́ gbére ìṣòro wọn wá.
Àwọn Àwọn máa àwọn ní wákẹ́.
Àwọn èèyàn kan wá. Ìyẹn máa pọ̀ gan. Ẹlòmíì kan máa refer.
I could remember Agbala Gabriel then. He sent me a message that, "Sir," Agbala Gabriel ò tí ì bẹ̀rẹ̀ program yẹn gbà yẹn, pé there is one woman in my area that needs help. Please, can you come and help the woman? Mo dẹ̀ ní mi ì tí mọ̀ pé Agbala Gabriel gan, I don't know, I don't think he has started this stuff then. Mo dẹ̀ ní, "Sir, This is not the concept of my program. Téèyàn bá ní problem mi nìkan á bá mi. Èmi fúnra mi tán fẹ́ wá bá gan ẹ̀ mọ̀ bóyá mo tí ì jẹun. You understand? So mi ní kéèyàn wá bá mi. Ṣe ti understand? So bóyá mo kàn ń lọ, ah, ó pọ̀ o. Ṣé lọ́ṣun, lẹ́kìtì, lákùrẹ́, ó pọ̀, ó pọ̀ àwọn èèyàn. So it's not stage.